Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókànyẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation kan tí mo ní pẹ̀lú èèyàn kan ní ibi tá tí wàá ń sọ̀rọ̀. Ó wá ní òun ò like láti máa ṣe òfófó. So mo wá sọ fún un, mo ṣáà caution ẹ̀, mo ní àwọn òfófó míì wà tó jẹ́ pé èèyàn máa ń ṣe, mostly gbogbo wa la máa ń ṣòfófó. Òfófó tí kò kàn da ni tó wà malicious, tó wà degrading, tó jẹ́ pé it's not the truth and it's not the fact, kò ṣojú wa, because a lot of us, a máa ń repeat nǹkan tá a bá gbọ́. But ìgbà tó wá sọ pé ò kì í ṣòfófó, ọ̀rọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ tá a sọ sẹ́yìn sí ṣebí òfófó náà ni. And ní abroad, òfófó máa ń sell. So òfófó tí kò kàn da ni òfófó tó jẹ́ pé ó wà degrading, ó wà damaging to somebody's personality, òfófó tó jẹ́ pé a mọ̀ pé irọ́ là ń pa, òfófó tí à ń ṣe tó jẹ́ pé it's not fact, because you can repeat what you heard about somebody or even àwọn tá àti ẹ̀ mọ̀ rí náà, a máa ń sọ̀rọ̀ wọn bí àwọn actors and actresses, whether in abroad or in Nigeria. So we just repeat it, but tó máa wà damaging ni kò dáa, tó a mọ̀ pé irọ́ là ń pa. So what tí mo sọ fún nìyẹn. And a lot of times a máa ń jump to conclusion pé àwọn èèyàn ń sọ̀rọ̀ wa. For me personally, people will talk about you whether you are dead or alive. Èèyàn máa sọ̀rọ̀ ẹ. So, and for me personally, I've had a lot of things said about me, but má mọ̀ pé kì í ṣe tèmi, I just ignore it. Mi kì í jẹ́ kó bí mi nínú, because in a relationship, people will talk about you and you talk about people, because mo rántí instance kan tó jẹ́ pé onítọ̀hún yẹn repeat nǹkan tó sọ nípa mi. Mo dẹ̀ sọ fún, "Kí ni ìwọ sọ? Then why do you have to wait this long to tell me what they said about me?" Torí o ní fallout pẹ̀lú àwọn tó sọ̀rọ̀ mi. Then another one tí mo tún fẹ́ fi ṣe example ni àbúrò mi tó sọ fún mi pé ọ̀rẹ́ òun gbọ́ àwọn ọ̀rẹ́ kan, ó lọ bá ọ̀rẹ́ pé wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ yẹn, dẹ̀ fọ́ létí pé, "Why do you have to tell me nǹkan tó sọ nípa mi? Then what did you say about it?" Because nǹkan tó sọ nípa mi, tó bá torí ó fi sọ́dọ̀ wọn lónìí ni, tó bá fi sọ́dọ̀ mi lọ́la náà, you gossip about me. So the only thing ni pé ká má máa encourage gossiping, but pé èèyàn kan máa wà tó máa lóhùn kì í gossip, òórọ̀ ni. The only thing ni pé sometimes we are lucky with people that we talk to. Wọn ò ní divulge nǹkan tá a sọ fún wọn, whether you are in a relationship or not. Wọn ò ní sọ síta, bóyá ẹja, bóyá ẹ̀ ń ṣeré o, they kept it. And àwọn kan wà tó yẹ pé they will keep it until you have a fallout. Ìgbà yẹn ni wọ́n máa pe àwọn tó ti sọ̀rọ̀ nípẹ̀ pé alágbájá èèyàn burúkú ni, ó sọ̀rọ̀ nípẹ̀. Why do you have to wait that long? Nǹkan tèmi máa béèrè lọ́wọ́ onítọ̀hún yẹn ni pé, why do you have to wait this long to tell me nǹkan tó sọ nípa mi? Then what did you say to defend me? And why are they comfortable láti máa sọ̀rọ̀ mi nípẹ̀? So tá a bá lè máa ṣe lè pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa àbá àwọn tá a mọ̀, àwọn ẹbí wa, wọn ò ní máa gossip. Ẹ̀ kọ́ wa máa sọ pé ẹ̀ kọ́ máa sọ fún wa pé wọ́n gossip nípa wa rather, because ilé ayé yìí, people will talk about you, they will have something to say. Kò sí bó ṣe lè perfect to. Some people in their book, you are not perfect. So just love yourself. We cannot pour from empty cup. Love yourself and do good. Then tó bá fẹ́ sọ̀rọ̀ náà pẹ̀lú ẹni méjì, ọ̀rẹ́ ẹ̀ àbí ẹbí ẹ, ṣe bí ẹni pé ẹni kẹta ó ń listen to you, and má sọ nǹkan tó yẹ pé you cannot repeat in front of anybody. Tèmi ni philosophy ni mi nìyẹn. And don't lie about what I said. Don't add to it, don't take out from me. Nǹkan tí n bá sọ fún ẹ, repeat ẹ pé mo sọ. And tó bá gbọ́ pé wọ́n sọ nǹkan, pé mo sọ nǹkan nípa ẹ, if you feel comfortable, you can ask me and I will tell you I said it. And if I didn't say it, I didn't say it. There's no way tí màá máa búra pé mi sọ nǹkan kan. Ayé gbogbo yẹn ti kọjá. I will just tell you I said it. Even to my husband, kò sọ̀rọ̀ búbúra òṣì kankan mọ́. I will tell you I said it. It's left for you to believe that pé ah, ó sọ o, kò sọ, because kò sí nǹkan tó fẹ́ sọ tí etí ò gbọ́ rí, àbí nǹkan tó fẹ́ ṣe tó yẹ pé ojú ò rí rí. À ń pọ́nra wa lé náà ní gbogbo ẹ̀, but just say what you can repeat at all times.
Just say it and say it like somebody is listening to your conversation, because some people, they have habit of recording your conversation. So just be cautious kó tó bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Tó bá dẹ̀ mọ̀ pé onítọ̀hún yẹn drama queen or drama king ni, just stop talking to them or just listen to the conversation. Ṣé o ní nǹkan tí mo fẹ́ sọ? Mi ní nǹkan tí mo fẹ́ sọ. Wọ́n mú yàn sí, because silence ńgbà míì is good. Just be silent, you don't have to say anything. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. But pé èèyàn kan máa wà tó máa lóhùn kì í ṣòfófó, irọ́ nìyẹn. Everybody talks about nǹkan. O lè máa lọ lọ́nà sìn, kí o máa bọ̀ láti ibi iṣẹ́, kó rí nǹkan kan tó ṣẹlẹ̀. When you get home, you talk about it. O kà nǹkan kan nínú news, o máa sọ ọ̀rọ̀ nípa ẹ̀. O gbọ́ nǹkan kan, you talk about it, but just say the fact, don't add to it, dẹ̀ má yọ kúrò. Tèmi nìyẹn. Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn, kọ́lọ́run má mú wa, kọ́lọ́run má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ wá níyà. Peace out, ire o.